Kẹ̀yìn tó ní tẹ́ ẹ sì ń gbádùn ẹnu wọ̀nyí tọ́lọ̀ ní ẹ máa gbádùn. Madam, ẹ máa bọ̀rọ̀ àwọn yòókù yín bí. Tọ́ ẹ̀yin abẹ́ẹ̀gì àánú ẹ̀ sì ní nà.
نعم.
Kò sí tá a wá ṣe láyé tayọpá wáyé a sì wá kú. Àwọn tó bí ẹnì kọ̀ọ̀kan wa wọ́n kú, àjogún ilé wọn, àjogún mọ́tò wọn, àjogún aṣọ wọn. Bàbá wa ìmáàmù àgbà nílùú Sógúnlẹ̀.
أدام الله حياته.
Nílùú Èrù, ẹ wo ìmáàmù tó ti jẹ kẹ́yìn ó tó dé, àwọn tó jẹ níbo wọ́n wà.
الموت أفنى من مضى والموت يفني من بقي.
Àwọn tó ti lọ tààrí mọ́ bàbá wa ìmáàmù wọ́n bẹ́ẹ̀ nù kòtò. Bẹ́ẹ̀ bá dé tẹ́ bàbá wa Muhassir, bẹ́ẹ̀ bá dé tẹ́, bẹ́ẹ̀ bá ní asalaamu alaykum ya ahlal kubur, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ nù sáré, asalaamu alaykum, ẹnìkan tí ó dá yín lóhùn sí.
الموت أفنى من مضى.
Ọmọ ìyá mi ní Sheikh wa Zaruji.
أدام الله حياته.
Ọlọ́run wọlé èèyàn láàrin àwọn abẹ́ẹ̀gì àánú tí ó sì mọ̀ pé òun gan lè yàn. Ọlọ́run ní jẹ́ kánjú.
آمين.
Bẹ́ẹ̀ bá rà àfà tó fẹ́ rà àfà ẹ bọ́ láwọn ọbẹ̀ lọ́run ni o. Àwọn àfà lánàá kìí ta ìyá kìí ta lájẹ̀ ń jọ àlìkìyàmọ̀ wọ́n na àfà mi ebi yóò sì dànù.
الموت أفنى من مضى.
Ẹ̀yin olówó ẹ̀ kìí ta ara yín tàbí pé kẹ́ ẹ̀ mọ́ ìlera yín pé à èmi náà gbọ́dọ̀ kọ́ lóye tí yín kìíní kọ́ tí yín nù. Àwọn ọlọ́lá àwọn ìbínú ara wọn lẹ́yìn pé wọ́n gbà fúnra wọn pé à bàbá ń sọ̀rọ̀ ọ̀la tèmi lọ́wọ́ wọ́n gbà. Àmọ́ àwa àfáà ò níjọ́ tí Ṣètánì kiri ọjà lọ́tọ́ pàdé Ànábì Ìsá lójú ọ̀nà.
عليه الصلاة والسلام.
Ànábì Ìsá ní mo lọ lọ, ó ní lọ ọjà. Ìwé èṣù kí ló ń lọ ta? À ó ní márùn lọjà tí ń lọ ta, àwọn ni mo dì sínú méjì. Àwọn oníwà ara wọn ó dákun Ìsá má kàn dákun má gbé sítánì, wọ́n ti tò ní sí sọ́ọ̀bù. Torí tọ́pìkì tẹ́ bí mi kèlè bọ́ bẹ̀ kí n sọ yọ̀ kan, ó ní sórí nínú márùn kìíta kìíta ní alahasa.
ومن يشتريه؟
Ànábì Ìsá ní a ta ní ọ̀wà ara lọ́wọ́ rẹ̀, ta ní ọ̀rà kìíta?
قال الشيطان: العلماء.
Èsì nílá fún wa ni wọ́n ti wà lọ́jà, wọ́n ti retí mi lẹ́nu ọ̀nà sọ́ọ̀bù. Àwọn àfa àwọn ní
لا إله إلا الله.
àwọn àfa àwọn ní kìíta. Àwa dé yẹn, àwa rí kìíta lára Sheikh Zaruji. Torí ọwọ́ ikú ní kìíta yóò ní ẹ dákun àwọn ní protocol yẹn. A sì ṣe gbogbo ètò wa bá a ti máa ṣe tán. Ẹ bá a ṣe wá sí ẹ bá lè ṣe ìṣẹ́jú márùn-ún kẹ́ ẹ máa lọ. Àpò kìíta bí yóò gbà wọn. Àwa làwọn ṣe nǹkan wa lọ́dọọdún. Àwa la sì kó wọn jọ. Ẹ kọ Zaruji ẹ̀ sọ bẹ́ẹ̀.
كما الله.
Ọlọ́run wọlé ayé wọn náà ò ní kánjú.
آمين.
Mo ti bá àwọn àfa pàdé tó pọ̀ títí Ramadan yìí tí n bá wá sẹ́kọ̀ọ́ yín tó padà sí lọ nítorí wá sí mi alẹ́. Níjọ́ mi wá sí méjì lẹ́kọ̀ọ́ yìí á sì padà nígbà tí wọ́n fi nǹkan bí aago 10 alẹ́ à ń lọ dé sí wá síbẹ̀ ni. Àwa náà ti gbọ́n, á ti jẹ gbogbo tá a fẹ́ jẹ lójú ọ̀nà, súyà ní adìyẹ ní búrẹ́dì ní á ti pa gbogbo ẹ̀ pọ̀, àwa lọ dé sí wá sí.
Tí yín ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú yìí wá sí ti yín lọ́wọ́ jẹ́ 29 nínú Ramadan 2025.
كرمكم الله.
Ẹ wọ́n gan ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú, ẹ fọkàn balẹ̀ àṣà pé ẹ rántí àwọn kan tó ti lọ láàrin yín, ẹ má ṣe wàhálà mọ́, ẹ sáà máa ṣe dáadáa.
Allah.
Wọ́n bọ̀ wá rántí àwọn náà jọ kan bí wọ́n ti rántí ọkùnrin, wọ́n rántí obìnrin. Àwọn tọkọ wọn ò sí láàrin yín wọ́n ní bí wọ́n ti ń wọ̀ ẹ́ tẹ̀m̀bẹ̀ yìí, inú wọn ń bàjẹ́, kò ṣeé ṣe òní.
لا إله.
Báwọn ọkọ wa náà ti jòkó, wọ́n ti jòkó tira wọn ní ń bẹ́lẹ̀ ní wọn báwọn bí wọ́n ti jòkó ní ẹ̀rí. Ńjọ́ tí abiyamọ bá ń wo ọmọ rẹ̀ tó kú, tọ́wọ́ ara àwọn ọ̀rẹ́ rẹ̀, ẹ̀yin jàmá, yóò rántí ọmọ àbí òní rántí ẹ̀? Obìnrin tẹ́ ẹ bá rí tó ní à kò sílẹ̀ ní tiwa wà wọ́n rántí ẹ̀ o, ajẹ́pá àárín òun àtọkọ rẹ̀ ọ̀dà kọ́kọ́ rẹ̀ tó kò láyé.
أين الأحبة والجيران قد ذهبوا.
Bàbá wa president, fún gbogbo abẹ́ ìdí àánú, ẹ̀kú iṣẹ́, ẹ máa tù wá lọ báwọn.
أين الأحبة والجيران قد ذهبوا.
Ẹ̀yin abẹ́ àgẹ, ẹ̀yin abẹ́ ìdí àánú lẹ́kọ̀ọ́ táwa báyìí ọ ẹ wò gan àwọn ẹni ní Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọ́n bá wọ sàárè. Àwọn kan wọ́n jẹ sàárè, Ọlọ́run wò wọ́n báyìí pé ó jẹ sàárè, sàárè ló ti gbà rẹ̀. Àwọn kan ti ń dá àwẹ̀ bọ̀ bí èmi àti yíyá àti ìgbà rẹ̀. Ọ̀kẹ́ àìmọye yẹn ń bẹ lórí iyẹ̀pẹ̀ nísìn kò ní sínú láyé. Àbá ṣẹ́kù Zàbúyí bá a ti wá lọ ayé nù, àwọn kan máa lọ, àwọn kan máa dé. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó ti lọ lónìí, lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yọ wáyé. Wọn á ní alẹ́ alẹ́ bímọ, alẹ́ ló bímọ, ìbẹ̀ta ló bí, wọn á ní ìbẹ̀rin ló bí, wọn á ní méjì ló bí. Bẹ́ẹ̀ tí ń lọ wọ́n máa pààrọ̀ yín hatta yawmal qiyama, títí a fi pé àlìkìyàmọ̀ yá. Àwọn mọ́ọ̀mù kan máa lọ, àwọn mọ́ọ̀mù kan máa dé. Ṣé mi mọ́ọ̀mù kan lájọ́ kò tì? Àwọn kan ti lọ.
أين الأحبة؟
Àwọn olólùfẹ́ wa dà? Àwọn tá àjọ máa ń jẹ, àwọn tá àjọ máa ń mu, àwọn tá àjọ máa ń ná, àwọn tá àjọ máa ń lò, àwọn tá àjọ wọṣọ kan náà, àwọn tá àjọ wọ bàtà kan náà, àwọn ọ̀ láyìlá àwọn dà.
والجيران قد ذهبوا.
Ṣéhù Wàzàrújì wàlìjì rárọ̀ kọ́ni lọ́hàbù ọ̀ọ̀ aládùúgbò wa dà? Ẹ̀yin tí a yín pè ní neighbor, neighbor mi nìyẹn, neighbor àwọn dà? Ìdáàbò mọ́ríkà ẹ̀rọ mo pẹ́ lọ, ok, mímọ̀ pé wà lé nǹkan kan sojú wa náà wọ́n sì gbé kóònù lé ẹ̀ báyìí, wọ́n lọ jù sí tẹ́nu ibi tá a ti ní rántí ẹ̀ mọ́ ni wọ́n lọ jù sí wọn.
والجيران قد ذهبوا.
Ẹni olówó bá ti kú ló ti dolòṣì, kò lówó mọ́, kò lè náwó mọ́, kò lè ran owó ń sẹ́ mọ́, ọ̀parí. Wọ́n tó bá ń bẹ láyé tó bá lówó, ọ̀ọ́yà máa jẹ ń tọ́ da kó tó lọ. Fẹ́rẹ́ àwọn ìyàwó àwọn ni wọ́n dájú. Ilé tẹ̀yìn ṣe wàhálà, tẹ̀ jìyà, tẹ̀ dààmú, tẹ̀ tó rí kọ́, tẹ̀ wá kọ́ tẹ̀sí yìí. Tẹ̀ bá lọ kú tán, ẹ bá rí wọn kọ sunkún káàsà á ṣífù ní ọmọ tó lè dúró ṣífù láyé. Wọ́n sá sunkún bí wọ́n ti sunkún. Ẹ bá rú àlọ́ tán tí wọ́n sin á tán ní tóbi ijọ́ mẹ́jọ àbọ̀jáde okó báyìí yóò ti ṣe gèlè ní yóò wá ti síwájú bákòní tí wọ́n ti ń ṣe fàájì tó ti ń ka pépà níbẹ̀ nìyá múlíkà náà wà náà ṣẹ̀ sí báyìí yóò máa bá a sọ̀rọ̀. Ẹ má dá mi síbẹ̀ yẹn o, ìwọ sì ń bẹ ní tẹ́.
أين الأحبة؟
Àwọn olólùfẹ́ wa dà? Ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú, àwọn olólùfẹ́ wa dà?
والجيران قد ذهبوا.
Àwọn tá a jọ ń gbé, àwọn níbọ̀ wa, àwọn dà? Bá a ti rí wọn mọ́, àwọn níbọ̀ tí wà kẹ́ náà ń bọ̀, wọn ò ní àwọn náà wọ́n jọ kan.
أين الذين هم كانوا لنا سكنا؟
Ẹ̀gbọ́n kẹwàá yìí.
أين الذين هم كانوا لنا
Gbogbo yòówù tá a lè ní ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú. Nígbà mo dé, wọn ní abẹ́ ẹ̀jẹ̀ àánú. Mo ní à. Nígbà wá dé tí mo rí tẹ́ǹtì, mo ní èmi sí lábẹ́ igi ni wọ́n máa ń jòkó ni. Ẹ wọ́n ní wọ́n níbi tí wọ́n ti ń jòkó wọn, àmọ́ torí kí gbogbo wọn máa wúra wa, gbogbo wọn kára wa ni mo gbé wáyé. Ní sàwọn á ti ń wò pé mo wá ní igi ọ̀hún wà o. Èyí ìbéèrè pé igi ọ̀hún dà. Bẹ́ẹ̀ bá sì pè wọ́n ní sèmú sì dáhùn. Abẹ́ igi àánú sọ fún nǹkan.
أين الذين هم كانوا لنا سكنا؟
Ó ti rí nù.
أين الذين هم كانوا لنا سكنا؟
Àwọn ọmọ làjọ ń gbè.
أكرمك الله.
Ààrẹ wọn mọ̀, wọ́n ti lọ. Irú ẹ̀ ni mo rí lọ́dọ̀ ẹ̀yin abẹ́ igi àánú yìí. Yìí tí ń rìn láyé, yìí tí ń ṣe bá àti bá mi yàn. Èyí tí mo tún rí lọ́dọ̀ abẹ́ igi àánú yìí, ó tún wá ya èmi lẹ́nu. Àwọn tó ti lọ nù wa, ká ṣàdúrà fún wọn. Ń fi hàn wá pé bẹ́ẹ̀ ni sísara yín jọ tẹ́ ẹ sara yín jọ tọ́lọ́run kó yín jọ, èèyàn ni yín kì í ṣèrò.
فلا تنسوا الأموات بالذكر لحظة.
Má jẹ́ ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, má jẹ́ ó máa kọjá lára rẹ kó má máa rántí àwọn tó ti kú, máa rántí wọn.
ألا فارحموا أمواتكم بالدعاء.
Gbogbo yòówù tá a lè ní, gbogbo yòówù tá a lè ní pé a ó ní asset gan, a ó ní property gan, ẹ mo kí ẹkú iṣẹ́, ẹkú gbogbo property tẹ ní, gbogbo ẹ̀ ni wọ́n kò ṣe síta bá kú tán. Wọ́n kò ṣe sí gbogbo ẹ̀ nígbà bá ti kú, wọ́n wẹ̀ wá nulẹ̀. Àbùkù ńjọ́ tẹ̀dá bá ti kú tó ti kú báyìí, àbùkù tọ́lọ́run fi kọ́ màá nẹ́bí Adama yóò sì bẹ̀rẹ̀ lára ẹ̀ lẹ́sẹ̀ kan náà. Kí lábùkù náà? Wọn ò ní pè lóko ẹ̀ mọ́. Nbọ wọn gbé yín sá sí, nbọ wọn gbé yín sá sí, wọn ò ní béèrè nbọ wọn gbé yín sá sí mọ́, nbọ wọn gbókù sí.
الله.
Ẹ̀ baálẹ̀, èyí wọn kí baálẹ̀ ọmọ wọlé níjọba ti kú báyìí tán àná sí wọn ti kú, wọn ò ní pè baálẹ̀ mọ́. Nbọ wọn gbókù sí, nbọ wọn gbókù sí. Wọn bá wá wọlé rẹ tó ọkọ jẹ̀ǹjẹ̀ tó ṣe pé gbogbo bíbá yìí wọ̀ nìkan fi kọ́lé. Tábà ṣe tán tábà ń lọ wọn ni ó Ọlọ́run wọn wà wọlé wọn báyìí. Gbogbo tá a bá ní wọn kò sí síbẹ̀ yìí. Kọ́lá wọn wọ ọmọ wa wọn kò sí ni. Wọ́n ní lọ́ọ̀yà nù, èyí tó ṣáájú wọn ní lọ́ọ̀yà. Òye èyí pupa ní justice lọ. Wọ́n ní sí gbogbo mọ́tò ẹ̀ náà ni wọ́n ní wọ́n ń bùn ni, wọ́n máa ń bùn ni. Lọ́jọ́ mọ́tò ọ̀pọ̀ báwọn. Wọ́n wà wọ́n mọ́tò wọn tó bá fẹ́ jáde lẹ́nu géètì wọn ni. Ẹ̀ ayé ayé asán. Wọ́n wá kò sí kí ló ń wà mọ́yà. Ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú tábà bí yín pé ta ló ṣòfò láyé, ẹni tí èkì kí wákàtí mara. Bí wọ́n bá bí yín léèrè, ẹ lọ́ọ̀rẹ́ àfa àwọn Zàrú, Ṣéèkù Zàrújí lọ sọ bẹ́ẹ̀ fún yín bàtà ẹgbẹ́ wá sí, ẹ lọ́ọ̀rẹ́ rẹ̀ lọ sọ bẹ́ẹ̀ fún yín pé ta ló ṣòfò jù láyé? Ẹ tó jẹ́ mùsùlùmí kì í wá kí wákàtí mara, ó ṣòfò gan o. A ní ìkẹ́kẹ́ tá à ń gbé lọ́dọ̀ Ọlọ́run àfẹ̀sìn. Gbogbo èyí tá a wọ̀ yìí, wọ́n bá tẹ̀sí pé wọ́n lọ gbé yẹn sí mọ́ṣúárì ni, téèyàn ti wú tí ò ṣe é bọ́ mọ́, ìwọ ló nìkan rẹ, wọ́n sì máa fi bíléèdì ya mọ́ ọ la.
لا إله إلا الله.
Àwọn ọmọ tó máa sọ pé ẹjọ́ ẹ sọ fáwọn ìmáàmù bóyá wọ́n ti gbé ọ síbẹ̀ tí wọ́n tètè wá kílíà ó ti ń ta sánsán, àwọn ọmọ rẹ wà fáńkásì fìdí ń báyìí. Ẹjọ́ bàbá ìmáàmù, ẹjọ́ ẹ bá wẹ̀ wọ́n nínú sitting room yẹn because white ni gbogbo àwọn ṣí àtọ́ abẹ. Ẹjọ́ bá gbọ́n lọ sí kitchen, kitchen ní kẹ́gbọ́n lọ àti kó bá fò síbẹ̀. Ìwọ làwọn ọmọ rẹ wọ́n máa gbé lọ kitchen.
ما يخلق الله من إنس ومن جن إلا ليعبده من قبل تأبينه.
Ẹ̀yin abẹ́ igi àánú tọ́lọ́hún tẹ mú ní dáadáa yìí, òun ni ẹ gbá mú. Bàbá ṣe bíbá yìí tán, a tún lọ ṣe ibìkan tá a pè ń bẹ̀ ju bíbá yìí lọ.
لو الإماتة.
Ṣé tiwa nù àbí tiẹ̀?
Mi ìfẹ́ kó wó dìjà ni. Ṣé tiẹ̀ ní tẹ ǹdẹ́ wá? Sẹ́mi mo lè léyìí ẹsẹ̀ kí n wá dákẹ́ lẹ́rí nǹkan. Kéwù.
له الإماتة والإحياء من قدم.
Àmọ́ bàbá bẹ́ẹ̀ ṣe dáa. Tọ́fẹ́ ká bàbá tí ń ṣàdúrà ní kó sì máa gbà kíákíá, owó eléyìí ikú ni. Ọ̀ya wá kan tiẹ̀ náà wá. Tọ̀ tó ti fún wa. Dákun, mo fi ìyá tó bí ọ àti bàbá tó bí ọ bí ọ, dákun fún tiẹ̀. Bàbá àmọ̀ kò ní fún kébì ó gbé tèmi fún. Ẹ dákun. Ọsọmọlúwàbí púpọ̀.
له الإماتة والإحياء من قدم.
Àní àwọn àjànú àtẹ̀yàn, èmi Ọlọ́run ìdá wọn lásán kí ẹ sì pé èyí kankan ṣe máa mo fi dá àjànú, mo fi dá èèyàn. Àìrí kan sì kẹ́kọ̀ọ́ èmi Ọlọ́run ẹ̀yin abẹ́ ẹ̀gẹ́ àánú àìrí kan sì kẹ́kọ̀ọ́. Ẹ rí mo ti tò yín pọ̀ ni bẹ́ẹ̀ bá wá Ọlọ́run kí túláàsì kọ́ ni kó rí Ọlọ́run báyìí ìjọ tá a rí bọ̀ ẹ wá Ọlọ́run sáàrin ara yìí. Ẹ yìí sọmọ ìyá kan náà, ẹ yìí sọmọ bàbá kan náà. Ẹ̀yin ló ní pé bẹ́ẹ̀ nìkan bá ní problem, tó bá ní problem láàárín yìí nìsín, ẹ sọ̀fọ̀ ẹ̀ ẹ sì mú yẹn kan náà, ẹ wọ́ lọ́run síbẹ̀ o. Àwọn tí wọ́n ń jà, wọ́n ń jà, wọn ẹja kóra wa ẹ̀ sọ́dọ̀ ànábì, ànábì sì bẹ̀ láyé jọ náà.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Nígbà wọn lọ́dọ̀ ànábì, àwọn ilé ìdúró báyìí, àwọn ilé ìdúró báyìí. Bàbá ìmọ̀mù ntẹ kọ́ wa ní wíwù. Wọn wá dúró, wọn wá ní kí ló dé, kí ló dé? Eléyìí ní àwa ń jiyàn, àwa táwa dúró yìí, àwa ní Ọlọ́run òkè lọ́wà. Àwọn eléyìí àwa náà ń jiyàn tí wàhálà ti fẹ́ dé tàbí bọ̀ ní inú, àwa sì lọ́lọ́run ò sí lókè, ilẹ̀ ẹlẹ̀ lọ́wà. Ànábì wa lọ́dà, ànábì yìí tètè fèsì ọ̀rọ̀, ànábì wa dákẹ́. Nígbà tí ó ṣe Jìbìrìlù dé, iṣẹ́ dénú látọ̀dọ̀ Ọlọ́run. Ànábì yìí sọ̀rọ̀ fúnra rẹ̀ nítorí àwọn bá ní ọ̀sọ̀ ni. Fanazala Jìbìrìlù fàkàlà asàlámù yukri'uka asàlámù ya Rasulallah.
صلى الله عليه وسلم.
Ètí wọ́n fi mọ̀ pé ànábì ń gba mẹ́sẹ̀gì, ànábì ó dorí kodò. Bí ìgbà tí ẹyẹ ń bẹ lórí ẹ̀ tí ọ̀fẹ́ kó fò, ń rìspẹ́kìtì ọ̀rọ̀ Ọlọ́run sí Ọlọ́run tí wọ́n jẹ́ fún un. Nígbà tí Jìbìrìlù lọ, Jìbìrìlù ní Ọlọ́run ní sọ fún kí ni má mutahabina, àwọn tó bá nífẹ̀ẹ́ ara wọn tí wọ́n ṣàdúrà ọ̀dọ̀ wọn, àárín wọn lọ́lọ́run wà. Ní tí ọjọ́ lọ́wọ́ gbàdúrà àwọn afáàmà lónìí tàbá kóra wa jọ Ọlọ́run àánú ti yín, ẹ̀yin tẹ́ ẹ̀ wá ládùúgbà tí yín lọ́lọ́run wò bá. Ẹ láwọn afá àti ya nǹkan kí nǹkan sí ní Facebook nísìnyí àti yàyàkuyà sí ní Facebook. Èébú ní ràn yìí. Wọn wá rìnrìn ẹlòmíì wò wọn lórí Facebook láyé lónìí àfihàn àwọn afá. Ẹ ẹ tí ọkọ̀kọ̀ sálámà sálámà alẹ́ ẹ sì máa wo kọ́tìnì ní tí wọ́n máa wò ràkọ̀ràkọ̀ níbẹ̀ lẹ́yìn tí fura gbọ́dọ̀ pé yàrá àyà rẹ̀ ló dúró. Tọ́ba sálámà tán èébú ló kù sí ògùn. Àwọn àfa àtàná tí wọ́n bí gbogbo wa yìí wọn ò búra wọn. Wọ́n sì kójọ nísìnyí wọ́n sì bẹ̀rẹ̀ Ọlọ́run ha omi mú Ọlọ́run à ń fómi rè à ń fómi rè Ọlọ́run ó sì rọ̀jò wẹ́rẹ́.
لا إله إلا الله.
Àwa tòní àwa kóra wa jọ. Yá bàtà rù yá múlẹ́kàn yá ohun sì dùn bí tó lò sí yá kàrà yá mẹ́ta ní àyùn ní yá bá yùn ní yá wá ní à. Ọlọ́run wá ń wò wá báyìí ẹ dààmú ẹ gbádùn. Ẹ fẹ́ràn ara yín ẹ wá ń bẹ̀ mí. Ẹ fẹ́ràn ara yín ẹni ṣe nǹkan fún yín. Ẹsẹ̀ yín lọ tẹ̀lẹ́sẹ̀ inú ọ̀tẹ̀ nínú ẹ wá ń bẹ̀ mí Ọlọ́run. Ẹ wọ́n náà.
أين الحب الحقيقي بيننا؟
Ẹ̀yin abẹ́gi àánú ọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ wá fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ ìfẹ́ tó yantiri. Bàbá pírẹsidẹ́ǹtì abẹ́gi àánú ìfẹ́ tó yantiri dà láàárín wa mọ́láyé.
Gbègbè lé lọ́wọ́ ni wọ́n á ń pín ọmọ bí bàbá tọ̀hún ní bá rọ̀ màlà, bàbá òun ní rí bàbá náà ń rún. Bọ́kọ̀ ń bá bímọ tó gbogbo ẹ̀ dúró sí láàtán, yóò gbé yòókù wá bọ́kọ̀ ọkọ̀ náà tàn án, ọmọ wa lọ ọjọ́ bàbá tọ̀hún. Kálukú wá gbé nínú ilé wa ní àyè ní irun funfun ní kékeré, irun funfun ló gbé irú ọmọ kékeré yìí. Bàbá tí ń sìn irun onírun funfun ní òun ti dàgbà tó kò sí dúdú kan lára ẹ̀ mọ́. Nítorí mo fẹ́ kọ́kọ́ mi ó nífẹ̀ẹ́ mi, ẹ̀wọ̀n tóbi lọ́ọ́ gbé wálé. Ẹ wá gbogbo ilé ẹnì kọ̀ọ̀kan ti dà láyé lónìí. Nígbà wọn bí yẹn tán, Ọlọ́run kò lóhùn tó dáa kọ́ máa sọ̀rọ̀. Ọmọ tá a bínú ilé tó ń wá fọ́ látara ìmúkúmu. Àní ẹjọ́ ṣé táwọn dáàbì ti dé? Kò sẹ́ni tí ń sọ̀rọ̀ àwọn fámìlì wa. Ẹ̀wù táyé dà.
وبين الوالد والولد.
Ṣéwù wa Gàrúdí láàrin bàbá àtọmọ, ìfẹ́ tó yẹn ń tiri dà. Ìfẹ́ àyẹ̀músí rẹ̀ ní lókùn láyé lónìí. Láńlọ́ọ̀dù àti tẹ́nàntì wọn ò lè fẹ́ràn ara wọn. Ìfẹ́ dà.
وبين الآمر والمأمور.
Láàrin àwọn tí ń pa àṣẹ fún wa, àwọn ìjọba nu wà ní wọn kò lóró. Nígbà tí àwọn Ọlọ́run bá ń dá gbogbo ẹjọ́, tí ń dá gbogbo ẹjọ́, tí ń dá gbogbo ẹjọ́, tó bá ti kan ẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, Ọlọ́run ní ẹni sùúrù. Táwọn màláíkà bá ti ní àwọn Nàìjíríà ni Ọlọ́run ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn wèrè ni wọ́n mọ̀ ẹjẹ́ sinmi díẹ̀. Ẹjẹ́ sinmi, àwọn wèrè ló mọ̀ fún àwọn wèrè kẹ́kẹ́ lọ́sẹ̀ wá kàn. Àwọn wèrè gidi, àwọn ni. Àwọn ìjọba àwọn òyìnbó ti kọjá lọ, wọ́n ṣe títì títí wọ́n ṣe wọnú oko, wọ́n faná títí wọ́n fà wọnú oko, wọ́n fa omi láti síìtì wọ́n mú lọ nú oko. Àgbẹ̀ tí ń gbénú oko ọ̀fẹ́ wà gbòòrò kí lọ́kàn ń gbádùn ayé ẹ̀. Àgbẹ̀ yẹn gbádùn ayé ẹ̀, ọ̀nà tí ó gbé mọ́tò dé wà bẹ́ẹ̀, ó ní gbogbo nǹkan. Kidnapper kan tí ó jí wọn gbé òsì. Nígbà tá à ń bọ̀, mo ní mo fẹ́ tọ̀, dírẹ́fà mi ní ṣé kí wọ́n bá kìíní mo ní inú gómìnà yìí kí wọ́n rá mi mú. Àárín ìlú láti lọ́tọ̀ nìṣó láàrin ìlú. Ìjọba dà lórílẹ̀‐èdè Nàìjíríà, àbẹ́ ẹ̀sà kan ṣe ẹ̀sà kan ṣe ẹ̀ ń ṣe ẹni tí ò wọlé ní rúùlù wa, ẹni ò wọlé òun ṣe yẹsà. Ọ̀kan ń kú lọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣèwé fóun lòun da Nàìjíríà rú, ọ̀kájọ ṣe ní sí à. Wọ́n tún wá ń dáwó fún ẹwà àti bọ̀tán. Ẹni ó ba Nàìjíríà jẹ́ ẹ̀sùn á lọ dáwó fún. Gbogbo ẹ̀ tẹ́ dáwó fún ni ẹ̀sùn ọ̀fẹ́ pàdé ọlọ́ọ̀ pẹ̀lú ìbínú. Sówó owó ní kàn lọ́rọ̀ eléyìí o. Èyí ṣe gbogbo ẹ̀ bí ó ti ṣe tán. Ọwọ́ akájọ wọn gbé bí à ń gbé báàgì. Ọlọ́run lé mi Ọlọ́run ọbẹ̀ ẹ̀san. Èmi ò bímọ àmọ́ mo bí ẹ̀san. Gbogbo wa lágbẹ̀ ẹ̀san. Nàìjíríà ni gbogbo òlú àwọn Nàìjíríà sì wà. Ẹ̀yin tẹ́ wá jọ̀gá Nàìjíríà, eléyìí Nàìjíríà, apàṣẹ Nàìjíríà, aṣòfin Nàìjíríà, ebe ẹ̀ ń lọ gbogbo òlú tẹ̀ ẹ̀ lọ, kí ló dé tẹ̀ ẹ̀ jowú wọn wá lọ wá ní àwọn pẹ́ńsà wọn ò kú sí láyìn láyìlá ìlú tó létò pẹ́ńsà owó wọn lọ bá wọn lé wọn ni. À ń léèyàn mú ọlọ́pàá wá ń da gíbọ̀ ẹ̀ lórí títí, àwa ń lọ ọlọ́pàá lọ́dọ̀ tí wọ́n kọ́. Ṣé kínní ó ti dán ọdún náà, iná tàbí kó dúró òsì dúró tó kọjá lọ fì ọmọ bọ́ ṣá kámẹ́rà ti yà, ó ti yà, wọn ò sì ní ilé ọtí. Bóyá o ṣe pásítọ̀tù tán, o ti parí gbogbo ẹ̀, físà ti dúró, àwa ń lọ lórí stẹ́ẹ̀mù báyìí, tó fẹ́ lọ bàálù, wọ́n sì dé. Unless you pay before you can leave our country. Ó lè lọ, ọ sanwó. Ẹ wo jẹ́ wọ́n tó wù ẹ́ wá báyìí. Nígbà mo wà Germany, ìjà tàfà wà yìí, mo ní jẹ́ àṣì lọ, mo ní mo fẹ́ràn kí n máa jáde lóru. Ṣé wọ́n ní mú wa, àwọn ò ní mú wa. A bá jáde lóru. Lóru, àwa dé kìnní kan náà, àfà wà ní ìbá dúró, mo ní jẹ́ à lọ. À ara ní Nàìjíríà rẹ̀ ti lè yín o. Mo ní lóru, ẹ máa ká àwọn dáa nìkan, oníwòta ń ta ní ọkà yìí mọ́. Àfi ká dúró. Àwa kọjá, àwa lọ Kútọ́nù bẹ̀ wò. Wọ́n lọ́wọ́ lọ́wọ́, mo fẹ́ lọ sí wáàsí, gbogbo àwọn èèyàn tó mọ́tò tẹ̀lé lẹ́yìn. Ọba fún fèrè pró ọ̀dọ̀ wa dúró. Àwọn ẹni àtọ́ máa sọ jáde làbá kọjá. Àṣé àwọn náà tún lófin tiwọn.
Ẹlẹ́ẹ̀kejì tá a kàn, ó ní ká padà síbi tí wọ́n ti dá wa dúró. À làbá tó tọ̀nù padà. Ẹ máa wá wò lọ, àwa débẹ̀. Ọwọ́ wò báyìí. Nàìjíríà, a ní ọ̀rẹ́ no problem, go mọ̀lẹ́ mọ́tò yìí gbà ẹ̀yin wèrè ní.
وبين الآمر والمأمور.
Ẹ̀yin bẹ́ẹ̀ yàrá wà bẹ́ẹ̀ àmìr wal ma'mur. Ìfẹ́ tẹ̀ ń béèrè lọ́wọ́ mi, ìfẹ́ pàtàkì, ìfẹ́ kókó, ìfẹ́ láàrin apàṣẹ àtàlù àṣẹ, láàrin àwọn eléré wa àtàwọn tí wọ́n ń jẹ́ lérí fún, ìfẹ́ dà? Èwo ló tó bẹ́ẹ̀ kó rìn lálẹ́? Èwo ló tó bẹ́ẹ̀? Vice president yóò rìn lálẹ́ àbí president kó nìkan máa bọ̀ wá, kọ́ máa ṣe bí rọ́ọ̀lì rọ́ọ̀lì sí Ghana tí lọ mutí lọ́dọ̀ àwọn retí òkò ni wọ́n è pa síbẹ̀ torí sí ọwọ́ wọn ò jẹ́ kí wọ́n lè dá rìn. Ìfẹ́ dà?
وبين أخوين.
Àwọn aláṣẹ tí wọ́n aláwọ̀ ìlú aláwọ̀ funfun, àwọn eléyìí wọn, àwọn ìjọba wọn, wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú. Ẹ̀yin ò nífẹ̀ẹ́ wa. Ṣé ẹ nífẹ̀ẹ́ wa lómi òde àdúgbò míì? Ṣé ẹ nífẹ̀ẹ́ wa lọ́nà òde àdúgbò míì? Ṣé ẹ nífẹ̀ẹ́ wa lẹ́ ń fowó képo lẹ́ẹ̀mẹ́rìndínlọ́gọ́rin? Ṣé ẹ nífẹ̀ẹ́ wa nù?
وبين أخوين.
Ẹ̀yin abẹ́gẹ́ àánú láàrin ọmọ ìyá méjì. Ìfẹ́ dà? Aníbíọ̀bá kú kó kú, á sì kí mi nílò ẹ̀gbọ́n kan, ọyàn kan náà wọ́n jọ mú o. Ó ní mo wá jáde, mo rí pé á sì kí mi nílò. Aníbíọ̀bá kú kó kú. Ìfẹ́ dà?
وبين مجتمع.
Láàrin àwùjọ wa, ìfẹ́ dà? Ẹ̀yin láàrin síra wa, oh my chairman, my chairman, bọ́bá ní tí ó pa yóò ṣe. Bọ́bá ní tí ó pa chairman yóò ṣe. Kò sífẹ̀ẹ́.
فالحب يجلب الخير.
Kí ni máa fa oore wá báyàn? Ìfẹ́ ni. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ara yín, yóò sì máa mú oore wá. Ẹ̀yin abẹ́ ẹ̀dí àánú, mo ti bá yín dùn mọ́ mi. Ẹ jẹ́ kí ìfẹ́ àárín yín ẹjọ́ máa gòkè sí i. Ẹ má jọ lọ rẹ̀.
ودافع البلايا.
Bàbá fẹ́ràn ara ẹni, bàbá pírẹ́sẹ̀ntì àbẹ̀jẹ̀ àánú, bàbá fẹ́ràn ara ẹni. Bá dánwò Ọlọ́run bá ń bọ̀, ìfẹ́ dáa ní síra wa yóò sì ti dànù, kò ní jọ ṣẹlẹ̀.
لأن الحب الصادق لا يموت.
Torí pé ìfẹ́ òdodo, ìfẹ́ òdodo tó yẹ pé òdodo ni, bẹ́sẹ̀ wa ti ń tẹ̀lé ẹsẹ̀ tá à ń tẹ̀lé wa, inú wa náà tí wọ́n bá sì ìfẹ́ wọn náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irúfẹ́ wọn ni láyé mọ́tò kéé kú láéláé, kéé kú.
من يحبك
Ẹni bá fẹ́ràn rẹ̀
هو من يشعر بنفسه من دونك.
Ẹ wọ́ lọ́run ni, ẹ wo gbogbo òfin Ọlọ́run sáà tẹ̀lé sínú àwa ọ̀dà tòun ti bẹ́ẹ̀ kọ̀ payé rẹ̀. Ó ní sùúrù báyìí bí ẹ máa ń ra yín ìṣó, ẹ sàkù, èmi náà wà bẹ̀rẹ̀ tèmi. Ẹ máa ń ra yín ìṣó sẹ́gbọ́. Ẹ lọ kílọ̀ọ̀bù, wọ́n lẹ́jà mí mo débẹ̀ rí. Wọ́n ní kílọ̀ọ̀bù, wọ́n lẹ́jà mí tó kìíní lẹ́yìn kìíní ta fi jókòó yìí, wọ́n lé rí ẹja mí tó kìíní ní kílọ̀ọ̀bù. Kílọ̀ọ̀bù mi bẹ 100,000 or more ni wọ́n fi ń wọlé. Ẹlòmíràn wa kó mi ibi mẹ́rin lọ́wọ́, 100,000, 100,000, 100,000, yóò sì sanwó. Lásìkò àdúgbò mọ́sálásí àdúgbò wọn, àwọn ń gbé ẹjọ́ òfìsẹ́ bíi láì lásìkò yìí mẹ́rẹ̀ẹ̀rin òṣìṣẹ́ máa kọ́lákọ̀ yà sí wọn. Àwọn tí ń bẹ́ẹ̀ ta, àwọn tí ń lé ní Rabbana walakal hamdu, àwọn èyí táwọn bẹ́ẹ̀ ta tó mú ọ̀dọ́dọ̀ wọn, àwọn wá dúró kalẹ̀ báyìí. Ẹnìkan á ní òun náà kírun wá ní ọmọ yìí lórí kalẹ̀.
ويشتاق
Àdúgbò rẹ náà sì nù ní oṣù wa lọ́lọ́run kí ọ sọlọ́run kí ọ nu Ọlọ́run ní ìrètí yín ẹ̀ ń bọ̀.
ويشتاق إليك
Àwọn èèyàn tó lé lẹ́gbẹ̀rún bẹ ní sọ̀rọ̀ àǹdí ẹ̀, ìwọ tó fẹ́ràn ní ọ̀fẹ́ rẹ̀.
هو الذي يعاملك.
Ọlọ́run fẹ́ràn wa lẹ́kọ̀ọ́ pé àtọ̀rọ̀ nǹkan mi ń sìn fún wa ẹ̀gbọ́n ni. Wọ́n wá àtàkùn min kulli ma sa'altumuhu wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Al-Qur'an nù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹni a bá fẹ́ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run òun ni ká fi yé. Kò sọ̀rọ̀ kan tó da tọ̀rọ̀ Ọlọ́run mọ́. Gbogbo ọ̀rọ̀ tiwa wọ́n mọ̀ yẹ̀wò yẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe yẹ̀wò. Bàbá ọ̀rọ̀ nìyẹn. Ó mú lè kìtàbí Al-Qur'ani ni. Àtàwọn ò tó bẹ́ẹ̀. Ìnjílà ò tó bẹ́ẹ̀. Sàbúrà ò tó bẹ́ẹ̀. Ìyá gbogbo wọn ni.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́mọṣà wọlé abí tá a sọ̀rọ̀ dé yìí, gbogbo àwọn yòókù yín, àwọn tó ti gbé wọn ò gbádùn ní ọ̀jẹ̀ wọn ò lè jòkó tì wá, ọlọ́mọṣà bá wa fún wọn lálàáfíà.
آمين.
Àwọn tó ti gbé wọn bẹ́ẹ̀ lé àmọ́ kò sálàáfíà kò tó nǹkan, ọlọ́mọṣà bá wa yọ̀dá àlàáfíà fún wọn.
آمين.
Àwa náà tá a wá tọrọ fún wa o, kò sí tọ́lọ̀ wọn ò lè ṣe kí ètò sún wọn lè gbẹ́lú mi dìgbàdìgbà nísìn. Ọlọ́run àlàáfíà ara wa ọlọ́mọdé òdìkù jẹ́ ọmọ lékún ni.
آمين.
Wa atakum.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Àwọn ni innal insana la zalumun kaffaru.
إن الإنسان لظلوم كفار.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣètò kínní ní under president wa abẹ́rẹ́ àánú, Ọlọ́run ní jẹ́ nẹ́jà padà sí ibú.
آمين.
Lẹ́kọ̀ọ́ àwọn ọmọ yẹn báyìí kí wọ́n wá ráyè pé afẹ́ gbọ́ wá sí níbo kí èsì lè jó tọ́wọ́ kí màjẹ́ kán mú mi Ọlọ́run lọ sí mọ́lá pé gbàgbé kí á mọ̀ ìwọ gan wọ́n pọ̀ mú.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run là ń fún yín. Gbogbo ń tẹ́ tọrọ ṣéwù sọ̀rọ̀ yìí, gbogbo ń tẹ́ tọrọ là ń fún yín, kọ́dà yẹ tọrọ nǹkan mi à fún yín.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Òrí báwọn ṣéwù sọ̀rọ̀ yìí níta jọ kéènù ni. Wàyí tá ò dún ní àmọ́tàláyì. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa ka ìdẹ̀ra ìní Ọlọ́run, ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa ka ìdẹ̀ra mi tí mo ṣe fún yín, Kùránù mi sọ̀rọ̀ wò. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa ka ìdẹ̀ra mi tí mo ṣe fún yín láti òṣù ha, Ọlọ́run ní ẹ̀ẹ́dì kà tán.
وإن تعدوا
Nínú ìdẹ̀ra Ọlọ́run, ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú. Bá a ti jókòó yìí, bí bìlẹ́dà wa bá kún nísìn, bìlẹ́dà wa máa sọ fún ọ pé lọ́ọ́ ti kíní ìjáde kó nù mí ìtọ́nú o. Bìlẹ́dà rẹ̀ máa sọ fún ọ, bọ́ọ̀ bá ń fi tán mú kò ní gbà. Yóò máa sọ fún ọ pé lọ́ọ́ tọ̀ ẹ tọrọ rẹ̀ jọ́ tẹ̀ ń bọ̀, èmi mo fi kún fún yín.
وآتاكم من كل ما سألتموه.
Wa atakum min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Èmi Ọlọ́run mo tún wò yín gàrà. Mo rí pé ń bọ̀ láyé. Màá fún yín ní nǹkan kan kí mo fún yín. Nísìn ẹ̀gbin tí ń bẹnu ara yín tí ó bá jáde. Sẹ́bẹ̀ bá jẹun tán, èmi Ọlọ́run ló kù, ẹ̀yin ti jẹun, èmi nìyẹn yanjú ẹ̀, èwo ní ọ̀bẹ jẹ lọ, ọwọ́ mi ló wà. Èwo ní òṣìṣẹ́ fún mi ara yín, ọwọ́ mi ló wà. Èwo ní ọ̀bá tọ̀ wá, ọwọ́ mi ló wà. Nínú àwọn oúnjẹ tẹ̀ ń jẹun, ní tí ó wàá ṣẹ́ gbogbo ẹ̀ tó òfin ní dàpọ̀ mọ́ra wọn, mo ti yanjú ẹ̀ nínú ara yín. Bọ́bá wa ṣe tán tẹ́ ẹ fẹ́ lọ tọ́lẹ́ẹ̀tì, yóò máa sọ fún ọ pé àní mo fẹ́ jáde.
Mo fẹ́ jáde sẹ́ ìwọ náà ò ní gbádùn o. Ọ àbí ẹjọ Mr. Chairman, ẹlẹ́kọ̀ọ́ fún mi sẹ́yìn mọ́, ẹlẹ́kọ̀ọ́ fún mi sẹ́yìn mẹ́rin. Mo fẹ́ wọ tọ́lẹ̀tì. Àfi tó bá jáde kó tó lálàáfíà. Ọlọ́run ṣe tọ́ bẹ́ẹ̀.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ìwọ tó sí náà yẹra rẹ o. Padà lónìí yá máa sin náà. Àìsí náà wà kí wákàtí mọ́ra àwọn jẹ́ ọmọ bá Ramadan ilé yìí lọ. Èyí tí ń bọ̀ Ọlọ́run jẹ́ àmọ́ abẹ jẹ́ ọba ọlẹ́rìí títí sin náà.
آمين.
Ayé tá a wà yìí, bá a ti ń bẹ yìí, ká tètè yanjú ẹ̀ kó tó di bàtà ní lè ṣe kankan mọ́. Ìgbà kan bọ̀ àní wúlò mọ́. Àní wúlò mọ́ rárá. Kọ́dà wọn ò ní lè gbé ọ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wùdù, àwọn ò ní lè gbé ọ sínú ilé tí wọ́n dírẹ́sì. Wọ́n ní ẹ wo ṣé grandpa alákọ̀ọ́lọ́ gbé grandpa sí ní ẹ lọ gbé wọn sí ilé ìtẹ̀yìn. Ẹni kí Lukman máa dúró tì wọ́n, wọ́n bá nídìí ẹni tí Lukman náà wà sí. La ilaha illa ìwọ tó ti lọ ayé, o ti lo flat, o ti wọ jet, o ti wọ gbogbo ẹ̀ ọlọ́nu.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bẹ́ẹ̀ni wá bá gùn púpọ̀. Bàbá báwọn obìnrin bá ṣe bẹ̀ tán. Èyí tó jẹ́ egun, èyí tó jẹ́ igẹ̀, èyí tó jẹ́ gbogbo ẹ̀ ni wọ́n wà sínú kinní fún wa. Wọ́n bá yá bá bàbá dé ta gbàgbàlagbà tá a fẹ́ wúlò mọ́. Wọ́n wàá sè, wọ́n tún máa fi síbí tẹ̀ ẹ̀dọ̀nù o, wọ́n tún fi fọ́. Torí wọ́n ti mọ̀ pé gbogbo eyín méjì náà ló tó lẹ́nu ẹ̀ kó o tó rin jẹyọ kan tán. Alásàdì ọbẹ̀ tó látàṣùbà tó gbé mọ́. Ó wúlò mọ́nù.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀yin abẹ́gi àánú, bàbá wa pírẹ́sidẹ̀ntì, bẹ́ẹ̀ bá lẹ́ wàá ka ìdẹ̀ra mi láàtúnṣù ẹ̀ lè kà á tán. Ọ̀kan tèbù ní ìdára mi lára yìí, ihò ń bẹ lára yìí, ihò ń bẹ lára yìí tẹ́ ẹ bá wù ẹ̀ báyìí, omi ń gbàbẹ̀ wọlé. Ẹ gbádùn ah, mo sì ṣáwà yẹn, mo sì wá gbádùn, yẹn lọ sùn, ara mi sì balẹ̀. Èyí ṣe kí ni yọ balẹ̀, itọ́ ń bẹ lẹ́nu yìí, ikùn kọ́ ni itọ́ ti ń wà.
الله.
Ikùn kọ́ ni itọ́ ti ń wá.
أكرمك الله.
Omi ni, àmọ́ mo ṣe tiẹ̀ ó yàtọ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ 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 ẹ̀ sọ̀rọ̀ yìí, yóò tún bá yín kúlù bẹ̀yẹn díẹ̀. Òun yàtọ̀ sómi tẹ̀ mú. Èmi Ọlọ́run ẹ wá wò mí ojú ẹ tí ò sí lọ́hùn wọ́n ṣàgbákò wájú Ọlọ́run dá kìámà. Ọmọ ìyá mi má lọ sí lọ́hùn o. Má lọ sí lọ́hùn o. Ẹ wo mi ojú, bàbá sunkún káàsà ẹ bá mi ò bá mi ò, ẹjọ ẹ má ti gbé wọn lọ, ẹjọ ẹ bá sí kó sí kí n tún wojú wọn. Omi yẹn tẹ́ ẹ bá tọ̀ wáyé yóò sì korò. Ọlọ́run tó wá kẹ́ wa, ọmọ tó kù wá Ọlọ́run ní kó yanjú, ọkàn dín ní bàbá gbé bẹ́ǹsì dé latest, èyí tó ga jù ní bẹ́ǹsì jíìpù ló gbé dé. Ọwọ́ ní dáàdì surprise surprise, ẹ máa bọ́ ta. Dáàdì wá jáde ó ní mọ́tò tí mo rà fún yín. Bàbá wa ní ah, Abdulateef láì sọ fún mi, ah, àṣẹ máa jẹ wọn ọmọ omi wa bọ́ lójú ẹ, ẹ tọ́ omi wọ ẹ fọwọ́ kàn yára òun náà tún kòrò náà ni. Èyí ṣe tí òjò dùn torí pé ìdùnnú ló mú òun jáde. Ọlọ́run ẹ béèrè. Wà á tẹ́kọ̀ọ́ min kulli ma sa'altumu.
وآتاكم من كل ما سألتموه.
Gbogbo tẹ́ ẹ bá tọrọ ìbẹ̀rẹ̀ fún yín.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ bá wá jókòó yá máa ka àwọn ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa. Ọlọ́run ní láti òṣù wa ẹ̀ lè kà á tán. Àfi kébì Ọlọ́run tó máa yín létí òní. Mo fún yín láwọn. Àwọn òun lẹ̀ fi ń pe gbogbo èdè bí ọba sáwọn ọ̀rọ̀ ọ̀sọ́ ọ̀rọ̀ tẹ́mi náà wíwù àwọn ló produce ọ̀rọ̀. Mo fẹ́ lọ àwọn ló wí.
Yìí tún ṣe kílà fún àjọ mi délé ìgbà tó ń jẹ lọ yóò sì gé àwọn jẹ. Kò sí ni wọ́n ti ra wọn sí sóge jẹ náà níbẹ̀ wọn náà lé ní tó gé jẹ tọ́sẹ̀ jẹun ibẹ̀ náà yóò máa gbé tí ó tún fi sàn. Ẹ béèrè bàbá tiẹ̀ ní bàbá báwa ọba lè la eré wa káwò pé bóyá irun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àbí wọ́n kó síbẹ̀ yá sára àwọn ọmọ tí wọ́n ń sẹgbẹ́ tí wọ́n yẹra wọn bá tí wọ́n tún fi àáké yanjú ẹ̀ pé ó lè kó olóògùn tí wọ́n fọ́ gbogbo eré yẹn tọpọ̀ lọ́fọ́ bọ́ta ààrí irun bẹ́ẹ̀ irun sì ń jáde ẹ̀ ń fa ní ìsìlẹ̀ nígbà tí wọ́n bá di ìsínú ẹ̀yìn fọwọ́ ra báyìí yóò tún máa wọ́n yín lọ́wọ́ yóò tún bọ̀ nù kò sì sínú.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ìkẹ́ ìní Ọlọ́run tí mo ṣe fún yín ẹ̀yin abẹ́gẹ́ àánú mo ṣe dáadáa fọ́mọ Ádámà, ọmọ Ádámà lọ́yẹ láì mórí.
إن الإنسان لظلوم كفار.
Ọmọ Ádámà lọ́yẹ láì mórí. Ń lo sòdì ọwọ́ adé ta ń bẹ̀ wọ́n ní ah dírẹ́bà dírẹ́bà tọ̀ tọ̀ mo gbàgbé nǹkan tọ̀ ń wí àbí kí n kẹran mi kí n lọ mọ wá sàrún náà sátọ̀n ọwọ́ wọlé ẹ pé kí ló gbàgbé òǹdè tí máa ń mú tí máa ń so mọ́ di ẹsẹ̀ wá lọ mú ọwọ́ adé mọ́ di oh yes, everything is intact now. Ó ní ẹjẹ́ àlọ́ nígbà tí ò lóńdè tó fi dé ta lóhùn kankan sí ó lóńdè tán dẹ́fà rẹ̀ múra tí wọ́n tọ́nù tí wọ́n lọ wáyé pé déédéé ọmọ tí wọ́n ní kó wọ́n lọ gba yọ̀ wá lọ́rọ̀ ìyá Bọ́lájí ó kó ha bẹ́ẹ̀ nígbà tó lóńdè tán òǹdè tó lò nínú ìyá rẹ̀ ẹlòmíì kírun tán ta sálámà ṣùgbọ́n ó tún wá wọlé lọ ìbà ìyá o ìbà kínní o dáa ìyá yìí tó fẹ́ jáde o ta ni.
Allah.
Àdó tó sí tó àti ìdáyà yìí ta ń bọ̀ làdó ti wá.
Allah.
Ọ̀dọ̀ Ọlọ́run ni èé ṣe tọ́ Ọlọ́run ló yẹ kó ọgbà mú kò sí kankan bí kan lẹ́yìn Ọlọ́run. Àwọn afọwọ́ hàn tún fún wa ni ó kọ Ọlọ́run ni kò gbọdọ̀ wà lára rẹ kí nǹkan báyìí ó tún ṣe tí wọ́n ní wọ́n ṣáájú fún wa. Wọn á ní lọ́ọ́ mú agbára Ọlọ́run ìyàwó rẹ mú ìyàwó ó bímọ kò sí tọ́lọ́run fẹ́ fọmọ sí Ọlọ́run wọlá ta ni wọ́n hàn fún ọ ẹ̀yin ọmọ ẹ ju ìyàwó rẹ̀ sáà ní ẹ máa ké báyìí ẹ ké báyìí Ọlọ́run ó bùn Ọlọ́run ẹlòmíì ó sì lọ́dọ̀ Ọlọ́run ó sì fi mọ̀ gbà ọmọ ọmọ yá kì í wá sí irú òní a ti ba gbogbo ẹ̀ jẹ́ àwọn bàbá dáadáa ti lọ ọ wá kà wá rádaràdà láyé and madam ẹ máa bí wọn ah but problem tó wà bẹ́ẹ̀ ni pé ó ti rí i pé wọ́n ní àyà nítorí sì ń wá kiri ọwọ́ ni problem tó wà bẹ́ẹ̀ ni pé tá a bá ṣe kinní yẹn tán àkọ́kọ́ lò òun ló jẹ́ kí n sọ fún yín pé problem ẹ̀mẹ́ta ni màá lò fún yín kó tó di pé ọkọ yín lè bá yín lò. Ẹ dákun bẹ́ẹ̀ yẹn bá wá ṣe lẹ́ẹ̀mẹ́ta ṣé ọjà ọ̀tá nù sọ́ọ̀bù lẹ́ẹ̀mẹ́ta afọlọ́jẹ.
أكرمك الله. قيل أن عمر بن عبد العزيز.
Kíìlà anna ebi sára wà lónìí nù ni.
أن عمر
Wọ́n ní khalifa ẹlẹ́ẹ̀karùn-ún Umar bin Abdulaziz lẹ́yìn alẹ́ Muhammad khalifa ẹlẹ́ẹ̀karùn-ún.
في وقت خلافته.
Lásìkò tí ń kọ̀ǹtró lọ́wọ́ lásìkò tí ń ṣèjọba tiẹ̀ lọ́wọ́ tí àwọn bá àwọn bàbá wa Tinubu ni wọ́n ń ṣèjọba lọ́dún ìjọba dáadáa Ọlọ́run bá san àbá yẹn lẹ́sùn lóore à ń gbádùn wọn gan gbogbo nǹkan tutù dáadáa agbádùn ayé wa.
أكرمك الله.
Ìjọba bàbá Tinubu yìí èwe ta wọn ké Buhari olùkọ́ mi Buhari ní kí ni èwúrí ṣe àwọn Tinubu ni wọ́n rí ìjọba ṣe gbogbo ẹ̀ ń lọ bó tiẹ̀ kọ́ lọ Ọlọ́run san wọ́n lẹ́sàn àtàwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn.
أرسل جماعة إلى الروم.
Ọwọ́ ara àwọn ìjọ kan ọ̀rọ̀ wọn lọ lẹ́rù.
لأجل الغزال.
Bí ẹ̀sìn rẹ̀ Islam tí ó bá ti jọ ọ́ lójú Ọlọ́run ò jọ ọ́ lójú.
الله.
Ẹ máa wo tó ṣẹlẹ̀ bí ọwọ́ ara wọn lọ sí Ilẹ̀ Rúùmù wọ́n lọ jagun.
فأخذوا منهم 20 شخصا.
Abọ́dọ̀ níbí wọ́n dojú ogun dé, wọ́n kápsọ̀ ogun nínú àwọn ọmọ tí Umar bin Abdulaziz tọ́lá lọ jagun, wọ́n kápsọ̀ ogun nù wọn.
وأمر قيصر الروم واحدا منهم.
Nígbà wọn kó wọn déwájú ọba Rúùmù, ó ní ẹ̀hẹ́n sáwọn tọwọ́ bá ní wọ́n jọ yìí àwọn ta kú lẹ́rù ni. Ó ní ẹ̀mú eléyìí ìwọ bọ́ síwájú ẹ̀.
وقال له:
Ọba Rúùmù wa sọ fún.
ادخل في ديني.
Sọ wọnú ẹ̀sìn tèmi.
ويعبد الصنم.
Ó sì máa sin òòṣà.
إن دخلت في ديني.
Sórí pé ogun ni mo ti yọ̀wọ́ kúrò láàrin wọn. Ìdá kálítà fi dì ní tó o bá wọnú ẹ̀sìn tèmi tó ń bọ òòṣà tá a jọ ń bẹ ajá lérí, tá a ń ṣe gbogbo ẹ̀ tá a jọ ń gbé eégún tí wọ́n náà ń wọnú ilé tó ń gbé ẹ́ ọ̀yọ́ mo rí ẹlẹ́mìí máa rí ẹlẹ́mìí àwọn màláíkà ní ọ̀rọ̀ pa ẹ̀ méjèèjì lẹ́jọ́ kú.
في ديني. أجعلك أميرا في بلدة عظيمة.
Ó ní ọba ṣe bẹ́ẹ̀ ẹ̀yin abẹ́rẹ́ àánú ọlọ́mọ sì wà lọ́nà.
آمين.
Ó ní ọba ṣe bẹ́ẹ̀ tọ́jọ́ yẹn sì ni aj'aluka amiran fi baldatin azima.
في بلدة عظيمة.
Wọ́n fi ọjọba sílùú kan nílùú tó tóbi ọmọ gbàgbọ́ ayé rẹ̀.
وأعطاك مالا كثيرا.
Yìí sì fún ọ lówó, ó ní owó.
وإن لم تدخل في ديني.
Àmọ́ tọba wò bẹ́ẹ̀ tó ní òòlè jọ́yìn ẹ̀sìn
أقتلك.
nísìn wọ́n pa ọ́ tí ọ̀sẹ̀ tí ó yìí.
وأضرب عنقك.
Wọ́n gé orí rẹ̀ bọ́lẹ̀ nísìn níyà.
فقال: لا أبيع الدين بالدنيا.
Ẹ wá bọ̀ ń tó wí ó ní ìwọba ń lè ta ẹ̀sìn mi kí n fi ra ayé.
فأمر بقتله.
Ọba ní ẹ̀gẹ́ lérí.
وضرب عنقه بالسيف.
Wọ́n yọ idà, wọ́n sọ eré ẹ̀ kalẹ̀.
فدار رأسه في الميدان.
Eré mi wá ń yí kí eré fíìdì tí wọ́n wà tọ́ba tí ń dájọ́ yìí, eré mi wá ń ráǹdì kí wáyé eré tí wọ́n gé.
وكان يقول:
Eré wọn wá yí lásán, kò róòlù lásán ni wọ́n á sọ̀rọ̀.
يا أيتها النفس المطمئنة.
Ọlọ́run mo pè wọ́n ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ ó ti jẹ́ tiẹ̀.
ارجع إلى ربك.
Wọ́n bẹ̀ ọ́ lérí náà irji ila rabbika, wọ́n padà lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀.
راضية مرضية.
Lẹ́ni tí ń dùnnú, lẹ́ni tọ́lọ́mọ ọba yọ́nú sí.
فادخلي في عبادي وادخلي جنتي.
Wọ́n ní olè bí àìbáyé lọ́ọ́ dán àwọn ẹrú mi tẹ́mi Ọlọ́run yọ́nú sí, táwọn náà yọ́nú sí mi Ọlọ́run. Wọ́n ti kó lè jannati lọ́wọ́ àlùjánnà. Ẹ wò wọ́n bẹ lórí torí ẹ̀sìn ẹ̀.
فغضب قيصر.
Inú wa bí ọba Kaisar.
وأخذ ثاني.
Inú àwọn 19 tó ṣẹ́kù, ọba tó ní kí wọ́n tún mú kàn jáde, wọ́n náà wọ́n bọ̀ ní.
فقال: ادخل في ديني.
Ó ní mo fẹ́ kí ìwọ wọnú ẹ̀sìn mi.
أجعلك أميرا.
N ó sì ọ lọ́ba.
ومالا.
N ó fún ọ lówó.
وإلا أقطع عنقك.
Bí wọn náà bá lò ṣe ń bí ọ lérí ẹ̀ẹ́dì méjì.
كما قطعت عنق صاحبك.
Ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú, ẹ wo ìmánì. Ìmánì tí wọ́n lágbára mọ́láyé lónìí. Ìmánì tí ń bẹ lára yín, àáfàá Sàrújì òun ní ń fẹ́ náà sí ní fi strong. Àáfàá ọmọ dérú Ọlọ́run báyìí, àáfàá ọmọ kìyàn nílọ nípa Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan ẹ̀dùnnú, àmọ́ tààfàá ní kọ́ ṣáájú. Ọlọ́run là á kọ́ pè ká tó pè nǹkan mi, Ọlọ́run là á kọ́ bẹ̀ ká tó bẹ̀ nǹkan mi. Gbogbo tọ́jẹ́ tọ́lọ́run là fẹ́ kó wọlé.
Gbogbo tọ́jà ta yín là máa bà ní owó sí. Ẹ wà àwọn ọmọ olórin tí wọ́n kọ hip hop, tẹ́ ẹ bá pè wọ́n ní pé ẹ fẹ́ sí bá dì, tẹ́ ẹ bá pè wọ́n, èyí tí ó gba 7 million, àbí Omi ó bá yẹ yọ gba 6 million.
Bẹ́ẹ̀ni sà.
Kì í wá sí pé yóò dé yóò wá ná wàhálà fún yín. Wọ́n fi kásẹ̀tì ẹ̀ sí, wọ́n fi kásẹ̀tì ẹ̀ sí, yóò máa wá bá a kọ, yóò kàn mú máìkì dání ni. Àṣìṣe ní èkéde àrùn tó wá sí ilé àti kìnìún kan ẹ̀rí ẹ̀yàn máa jó ẹ̀ tún máa náwó nígbà tó ẹ̀ ní 7 million tán. Àwọn àfa ìtàbí ṣe kísà fún yíyá ìjà náà níwájú Ọlọ́run. Àwọn àfa wa di ṣé ìtọ́jẹ́ kẹ́ ẹ máa ráwọ̀ àfa àfin ǹjẹ́ ẹ máa tẹ̀ ẹ́ fi náà ní wa. Wọ́n bá di pé gbogbo mọ́sálásí ayé ni wọ́n lẹ sílábọ̀sì mọ́. Ẹni ìyá rẹ̀ bá kú lóru 150 káwọn afọ́ tó lè wẹ̀ ẹ́. Ẹ mọ iyì wa. Ẹni bàbá rẹ̀ bá kú lọ́sàn-án gangan 100,000 káwọn afọ́ tó lè wẹ̀. Àfa síríìtì kejì sì gbọ́dọ̀ wáyé. Àfa síríìtì kejì kò gbọ́dọ̀ wáyé. Àwa ti síríìtì náà lọ́wọ́. Bá a bá ti sin ẹ lọ sin ẹ lọ dúdú kòtò bẹ́ẹ̀ bá ti dùn. Ẹ bá mọ iyì wa. Níjọ́ rẹ̀ yẹn rí Dangote kọ́mọ gbé jíjà yẹn kọ́mọ gbé sàrí ẹ̀ nìkan rí. Àwa tẹ́ bá ń bẹ̀ náà ni. Òkú mi àmọ́ tọ́lọ̀ kojú bọ̀ olùsì ó ṣe ọdún kankan nù àwa náà láwọlé tọ̀. Àwa àfáà yìí náà ládàá èyí tí mọ́tò gbá tó ti bàjẹ́ láti bí ìdààmú táwọn fámílì ọmọ tó ẹsẹ̀ wàá mọ̀. Àwọn wàá dúró ta. Bàbá ìmáàmù, bàbá ìmáàmù, bàbá ìmáàmù. Àwọn ọmọ ìmáàmù àgbẹ̀ àwọn ẹgbẹ́ ni ẹ wọlé ẹ wọ jáde. Ní tí wọ́n á wò ó ti wú ẹ wọ gan. Àwa náà lá máa wẹ̀ ẹ́. Àwa náà lá máa yasọ, lá máa yasọ láàyè. Àwa náà lè fẹ́ náwó. Àwa wà bí nìka ó ti sẹ́ẹ̀tì àwọn olórin kalẹ̀. Olórin bíi mẹ́ta ní ọkọ̀ àwọn àfa àwọn wa ń ká wa lójú làárọ̀. Ẹ wo ẹ sọ fún àwọn ìmáàmù wọ́n tètè wọ́n ti ń lo prógámù tẹlẹmí lọ. Àwọn àfa àwọn bá wí. Nígbà tí ẹni tó lè nìkan ọmọ àbọ̀ wá, ọwọ́ amú 500 mẹ́ta tuntun. Imam ẹjọ nìka tá à ń ṣe lẹ́yìn kọ́lọ́ ń jẹ́ kí ẹ̀mí wa gùn ká má rí Yéṣu. Wọ́n bá ṣe pé mi ni ìmáàmù ni wọ́n jẹ́ ojú wọn tí ń tán. Ok, ó tún mú 500 ẹlẹ́kẹta, ó tún fi lélẹ̀. Tẹ ká dẹ̀ máa ká má mọ̀ sí ká má mọ̀ yà ní bó ti tó gbogbo ẹ̀ lẹ́mọ̀ kó owó ẹ̀. Báwọn àtọ̀hún bá bẹ̀rẹ̀ àbá ọmọ pàṣẹ alálùbáríkà ìbọn bá ti wá ní ẹ wo bàbá yín. Kéèkì wọn o, wọ́n sì lọ́ọ́ fa owó já, wọ́n sì máa fi wẹ́ tiẹ̀ báyìí. Ẹ wò gan. Ẹ wo bàbá yín lórí o, wọ́n sì fa owó já, wọ́n máa dà lé lérí báyìí. Òun náà wá ní sẹ́ẹ̀ alábàálá yìí sẹ́ńkì ọ̀nà.
فقال لا أبيع الدين بالدنيا.
Ọlọ́run bẹ́ẹ̀ bá sì ní ẹ̀yin abẹ́rẹ́ àánú ẹni tí ó sì lọ́hùn kọ̀ọ̀rọ̀ ayé wá. Ẹ̀yin tẹ́ bá ń bẹ láàrin wa tí òun wákàtí máa rà bá mọ́la ẹ lọ bẹ́ẹ̀ lọ́hùn síra yín. Tẹ́ ẹ bá fi kú bẹ́ẹ̀, Ọlọ́run fẹ́ lálàá sí irú ẹni nígbà tó
الله.
Ọlọ́run fẹ́ lálàá sí irú ẹni ní. Èmi fẹ́ wo kí yóò ṣẹlẹ̀ nísìn tí mo fi tó di wàá ní ìdílé lọ kí Ọlọ́run yẹra rẹ̀. Kò sí wàhálà tó lè bá mi. Lẹ́yìn tó sọ pé ẹ jẹ́ lọ kí wọn bàbá kí wọn kankan tó máa bọ̀rọ̀ wá. Bóyá ìta kì í gbẹ̀yìn.
الله.
Bóyá ní kí mi mọ̀. Gbogbo ẹjọ́ lọ́nà bá ní kó wà láàrin wa bí nìyí. Ẹ jẹ́ kí wọn wákàtí márùn ún máa yín la. Tálà padà sí ibú kan lẹ̀kún ẹ̀yìn. Ẹ tó lówó tí ò ní mọ́ ẹ̀yin abẹ́ ẹ̀jẹ̀ àánú kì í padà sí ibú kọ́ rárá. Ojú títì kọ́ rárá. Ẹ tó lówó tí ò ní mọ́. Ẹni ó ní tó kù lọ́wọ́ ẹ ṣé yóò mú lọ ni. Ẹ wọ ọba Jordan ni ọba Jordan pléènì rẹ̀ gold, mọ́tò rẹ̀ gold, bẹ́ẹ̀dì ẹ̀ gold, aago rẹ̀ gold. Gbogbo nǹkan tí ń lò gold, raw gold. Kò mú kankan lọ́wọ́, òun nìkan wọ́n jù ní kòtò. Ẹ̀sìn Ọlọ́run dà, ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run. Bọ́ọ̀ bá ti sin Ọlọ́run ọ̀rá yìí wá.
لا أبيع الدين
Àwọn tó wá ń gun kẹ̀kẹ́ lẹ́yìn ìyàwó rẹ̀. Ok, kí lásìkò máa wí?
من ترك الصلاة الصبح ليس في وجهه نور. ومن ترك الصلاة الظهر ليس في جسده قوة.
Ń bọ̀ bàbá wa pẹ̀ fàtáyì alágbólódé wà lẹ́kùn sọ̀rọ̀ ẹ̀rọ nǹkan gbogbo àwọn tí máa tà wá ẹ̀jẹ̀ ajáró wọn fún yín lónìí.
سلام.
Ẹ wà lájì bàtà yìí. Bàbá ṣe náà wà ní ẹsẹ̀ mẹ́fà náà ní ọgbẹ́ yìí wá. Ṣé ẹsẹ̀ mẹ́fà lélẹ́yìí àbí tẹ́ni àní àfọ̀? Aláàbò bàtà yìí aláàbò bàbá wa ìmọ̀mù ní ká máa kí sí màmú bẹ́ẹ̀ ní bàbá mufasiru bẹ́ẹ̀ ní àfàwọ̀ àgbà àwọn àjòkọ́ gbogbo ọ̀nà kí kátó wá pé eléré gbogbo wa lọ́dọ̀ àwọn abẹ́gbẹ́ àánú eléré gbogbo wa rè gbogbo wa la kí yín o. Torí kí n tètè ju máìkì yìí lẹ̀ torí mọ̀ òun náà ṣe wá sí kò sọ́gbọ́n tí ọ̀dà ní ṣe wá sí lónìí.
كرمك الله.
Ẹgbẹ́ bá fi ìrun àsùbá alẹ̀ tí ò kí ẹgbọ́n tí àsùbá wí.
من ترك الصلاة الصبح.
Ẹni bá fi ìrun àsùbá alẹ̀ kò kí nígbà tó ń sọ pé ó kù ìṣẹ́jú 5 ó tún wá rá màdàmú mú látẹ̀yìn.
كرمك الله.
Ọmọ tọ̀hún tó wá ń ṣe wá sí ẹ̀sọ́ mi lẹ̀ nígbà tó ń ṣe látàsùbá wọn ló kù ìṣẹ́jú 4 lójú wọn ṣé wọ́n lọ́wọ́ tó máa fi mí à ọwọ́ àlọ́ bẹ́ẹ̀ òkì.
ليس في وجهه نور.
Ọlọ́run ní Ọlọ́run ń yọ ìmọ́lẹ̀ mi kó wa ń yọ kó lójú rẹ̀, ìmọ́lẹ̀ mi ò ní sí lójú rẹ̀ mọ́.
ومن ترك الصلاة الظهر.
Wọ́n tún pè wọ́n àyílà, ẹ̀ ń ta draft lọ, ẹ̀ ń ta scrabble lọ, ẹ̀ ń gbá monopoly lọ, gbogbo ẹ̀ lẹ́ ń ta. Wọ́n sì ń pé kù ṣẹ́jú kan bàbá mọ́mú lẹ́yìn alábàlá kẹ́ wọlé ẹ̀ sàn gbá lọ ti.
ليس في جسده قوة.
Ẹ̀yin abẹ́rẹ́ àánú àyílà òfìlẹ̀ ọba wọn kí bàbá pírẹ́sẹ̀ntì abẹ́rẹ́ àánú Ọlọ́run ní ìmọ̀ wòran ìmọ̀ wòran tọ́ba ní pé dàgbà bọ̀ èmi Ọlọ́run ń yọ agbára èmi Ọlọ́run kúrò lára ẹ̀.
فقد العافية.
Kò ní ní àlàáfíà tí èkó.
ومن ترك الصلاة العصر.
Ọmọ ìyá mi maka àwọn bẹ ní wúrà nísìnyí àtẹ̀tí òní kírun kó dé náà kò kírun kó tó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan. Wọ́n wá kó àwọn ọmọ jágbajàgba dání, àwọn àyà lásàlátù tí wọ́n ń sunkún ọ̀rẹ́ wọn ọ̀rẹ́ ní tí ọ̀ràn wọn wọn ọ̀ràn wọn o. Wọ́n wá ká àwọn ọmọ tí wọ́n lu tí mẹ́jọ etí mẹ́rin àwọn ọkùnrin àwọn wá kó lọ. Àwọn wá dé, wọ́n kọ́kọ́ kọ́ wọn bí wọ́n ti máa ró sọ, wọ́n rò tán. Wọ́n wá dé méjì àtìgì ó ní àfọ́ àǹgù nílé yẹn tiẹ̀ ní ẹwà àwọn wèrè tẹ kó dání.
ومن ترك الصلاة العصر.
Ẹni bá fi ìwà lásà nílẹ̀ tí ò kì í.
ليس في رزقه بركات.
Bàbá mi fọdá yìí ẹni tó fi ìwà lásà nílẹ̀ kò ní ìdíwọ́ kankan, kò ní kankan, ọtí sísá gbádùn ayé ẹ̀ lọ ni kò wá kí ọ wá lọ òkun. Wọ́n á gbé ọkọ̀ ojú omi èyí tí wọ́n gbẹ́rù òkè nígbà tó lọ́n kẹ́ wọ́n á fẹ̀ síbẹ̀, wọ́n sì ń ká lásà rẹ̀, wọ́n ń ká yìí lápò kí kankan. Ọlọ́run ni ẹ máa wòran kí lèmi Ọlọ́run sì fún.
ليس في رزقه بركة.
Tọ́lá sọ pé olówó ló jẹ́ èmi Ọlọ́run ní bàjá èmi ẹ ṣèkà ìní sọ pé kọ́mọdé owó wọn torí tí ò kírun ń yọ àlùbáríkà kúrò lára owó, ń yọ àlùbáríkà kúrò lára owó tó ní o gbogbo tí ò yẹ kó fowó ṣe ní ọmọdé fowó ṣe. Mo ti yọ àlùbáríkà kúrò mẹ́ torí kó fi àlásàrì wọn kì ó sì ń gbọ́ ó sì dìde nǹkan kan ò sì sí ọ.
ومن
Ọlọ́run ní ìbò yín ní òun sẹ́yìn bẹ́ẹ̀ bá lálàáfíà ṣé o lè dúró báyìí kírun mọ́. Ọlọ́run ní wà nǹkan kan tó ọmọ fara tì báyìí, ọ fara tì báyìí. Ọlọ́run ní máa kí máa gbà, èmi Ọlọ́run ó gbà. Ṣé o lè jòkó? Ọlọ́run ní dọ̀bálẹ̀ máa kí, èmi Ọlọ́run mọ̀ pé èmi náà mo kó nira dé ń gbà. Àwọn obìnrin èyí ṣe tí mo fún wọn ní ìrun tí wọn ò bá kí Nígbà wọn bá ń ṣe menstruation, Ọlọ́run níbẹ̀ ni ní ìṣàkóso, mo fún wọn, mo bùn wọn bónọ́ọ̀sì wíwọ̀n. Ẹ ní sàn wọn padà torí pé every day là ń kírun. Àmọ́ ìbùn yín láwẹ̀, àwẹ̀ tẹ́ ẹ bá jẹ, ha tẹ́ ẹ bá san, wọ́n ń da pa má san, wọ́n ń da pákó dé ọ̀tán. Tá a fèrè sí ní, tá a fọ̀rọ̀ sí ní, tá a da ẹ̀gbẹ̀ bọ́ tiẹ̀ bá ọ. Ọ pàdé Ọlọ́run bẹ́ẹ̀. Ọ jẹ kínní kan. Àwọn ìyá kan bẹ lẹ́yìn ẹ̀jẹ̀ lẹ́jọ́ ìtún wa mi kalẹ̀ pé èèyàn bá mi. Ìbọn yín láwẹ̀ torí pé once in a year ńlá wẹ̀. Ìbọn yín ẹ̀sán ni jẹ́ mẹ́ta ló fi ń ṣe lọ́sọ̀rọ̀ àti ẹ̀mú. Síta ṣàwárì ní pọ̀ yìí, bàbá ti gbà tẹ́lẹ̀sìn, àwa tó bẹ̀rẹ̀ síta ṣàwárì ní mẹ́fà lẹ́yìn ẹ̀, wọ́n náà ti gbà mẹ́ta gbàjọ́ gbà kan jẹun jọ kan, gbà kejì jẹun jọ kejì, gbà kẹta. Ọ̀ wá sí bẹ́ẹ̀, ọ̀ wá ń sí jọ títí tó tiẹ̀ fi mọ iye tó jẹ mọ́. Ọba Ọlọ́run lọ́hùn. Wọ́n lẹ lómi ojú rẹ̀ ọ̀bọ̀ ọlẹ́ Ọlọ́run ó pè tún padà bẹ̀. Àfa.
ومن ترك الصلاة المغرب.
Ẹni wá fi irun mágíríbì lẹ̀.
ليس في
Ń bọ̀ ní wọ́n bẹ kílọ̀bù. Àwa ń kírun àwọn bẹ kílọ̀bù. Wọ́n ń jó rìn, àwọn tí ń gbọ́ bàrí ń gbọ́ bàrí. Àwọn tí ń gbọ́ kọ̀lìntì ń gbọ́ kọ̀lìntì. Ẹja ń ṣe rìn. Ọtí ń ṣe rìn. Mùsùlùmí sì ni ọ́. Ìwọ lọ́wọ́ àwa gbẹ̀mú ni. Mùsùlùmí sì ni ọ́. Ọlọ́run ní ìwò yìí báyìí. Èyí tó bá fi magíríbì ẹ̀ tí ọba kí ní ṣe fún un?
ليس في أولادي ثمرة الخير.
Àbáṣàbí gbọ̀ngàn. Lẹ́sà fi àwùládìí sàmúrátò ẹ̀.
ثمرة الخير.
Ọlọ́run gbogbo ọmọ tó bá bí ṣé ìrún ní rárá rẹ̀ tí ó dìde nì èmi Ọlọ́run èyí tó lè sòwò inú wọn. Náà lẹ́ẹ̀fì rí ọmọ dáadáa, ọmọ tí bàbá dáadáa bí òun lọ́wọ́ wó igbó ó tó apá mi. Wọ́n ní Ọlọ́run kò sólú ẹ̀ pọ́sùn sí bàbá mi ni mo wà yìí. Tí dáàdi bá mẹ́sọ̀ mo lè pa wọ́n. Ọlọ́run ni wọ́n yọ àlùbáríkà kò ní lè sòwò nínú àwọn ọmọ ẹ̀ tó bá bí. Ẹ wò ó, irun nu kí ìṣáyè wa gbọ́.
ومن ترك الصلاة العشاء.
Ẹni bá fi irun ìṣáyè lẹ̀ tí ọba wa kí kẹ́kọ̀ọ́ òṣìṣẹ́.
ليس في نومه راحة.
Bàbá bẹ́ẹ̀ kéèyàn gbádùn. Àwọn dókítà wọn ní ẹ̀jẹ̀ kan rest, ẹ̀jẹ̀ kan sùn. Ọlọ́run gbogbo ohun tí ń bá sùn láyé ní fi sinmi sínú tiẹ̀. Bí ṣe ń lálàá rí egun ní ọmọ rárá rí gbogbo ẹ̀ ní ọmọ rí. Yóò pé gbà mo sùn wà láyé nígbà wọn wọ àwọn bàbá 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 àwọn fọ́fadà wa ni. Àwọn tó bá burú wà pé irú làwọn wọn kọ. Ní fi sinmi sínú rẹ̀ tó bá sùn. Ẹ̀yin abẹ́ gé àánú àbọ̀ Buhari Musa ni.
عليكم بالحب.
Ọ̀dọ̀ wọn yín kẹ́ fẹ́ràn ara yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín dénú. Ẹni wá ṣe mistake instantly ẹ yọ fún nítòsí ni. A sì fẹ́ ẹ sì ṣera yín lọ́kàn.
والاتحاد.
Bẹ́ẹ̀ bá ṣera yín lọ́kàn, ipa bàbá Tinubu ò ní ká. Àmọ́ bẹ́ẹ̀ bá fọ́nká bí ọwọ́ ni o, pọ́n wọ́n máa dá yín pọ́n. Àmọ́ tẹ́ ẹ bá dira yín báyìí kò sólú ẹ̀. Àbọ̀ mi rè ọlọ́mọdé ọbàjẹ́.
آمين.
Ibi owó